Ah, well, mo kàn fi sùúrù àti ẹ̀lẹ̀ lu ìlù yẹn nítorí a gbọ́dọ̀ pariwo jù níbi eré àbí tá a wà. Ara nǹkan tá a fi ń sọ wípé àjò ò lè dàbí ilé náà nìyẹn. So àmọ́ nǹkan tá à ń sọ. Mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ní ṣókí ni. I won't waste time at all. Màá play video kan, bóyá a máa lè ronú wa, ká lè sọjí, ká lè fi ọpọlọ, ká lè pe àrò àti ọ̀dọ̀fin wa láwa ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, ká lè ronú wa. Èmi àwọn nǹkan tó ń lọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ìyàlẹ́nu ló jẹ́, ó dẹ̀ bani nínú jẹ́ gan. Though ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí. Bẹ́ẹ̀ ni, ìdí tó fi sọ sí ni lẹ́nu ni pé ṣe làwọn ọmọ Yorùbá ń bára wọn jà. Ìdí tó fi buyọ̀ sí ni pé a rí àṣeyọrí tí olóyè Sunday Igboho àti Ìró Ẹkùn team àti, oh sorry, a rí àṣeyọrí tí olóyè Sunday Igboho àti àwọn Ìró Ẹkùn team wọn, security network wọn, àtàwọn DSS, àtàwọn ọlọ́pàá, ọlọ́pàá federal, a rí àtàwọn sójà kọ̀ọ̀kan, a rí àṣeyọrí tó ń ṣe, ibi tó fi ń rescue àwọn tí àwọn agbénipa yìí tí wọ́n kidnap, tó fi ń rescue wọn. Ibi tó ti buyọ̀ sí nìyẹn. Ẹ jẹ́ ká tibi ìsáná kíyèsí ògùn o. Ẹ ká fura o. Ààrẹ Gani Adam, Ìbà Gani Adam, no, Ìbà is Báṣọ̀run, Ààrẹ Gani Adams, sorry, please, ẹ jọ̀ọ́, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ṣé ọ̀tá Yorùbá ni ká pè yín ní àbí ọ̀rẹ́ Yorùbá? I'm sorry, I'm not blaming Ààrẹ Gani Adams o, but àwọn ọmọ wọn, but àwọn náà la máa blame. Kò sí bá ṣe máa sọ̀rọ̀ sí, kò sí bá ṣe máa fa gbùrù tí gbùrù ò ní fa gbùnà ẹ́. Ara àwọn ọmọ OPC tó bọ́ síta tó ń ṣe yín, tó ń ṣe ò dáa, kò bójú mú tó. Ẹ má yẹ kí dídì wá á ní àwọn Fúlàní ń pa wá, wọ́n ń gbé wa, wọ́n ń bá àwọn ìyá wa sùn, olóko ò lè lóko, olódò ò lè lódò ẹ́. Wọ́n ń kidnap àwọn èèyàn wa, wọ́n ń gba 300 million, 500 million tó ń demand fún ransom. Àwọn ará ẹnìkan tó fara ẹ̀ kalẹ̀ àtàwọn kan tán náà, wọ́n máa lọ dojúkọ àwọn agbésùmọ̀mí. Kí ló wá fa ìbínú? Kí ló fa làlà kúkú fẹ̀fẹ̀? Kí ló fa rọ̀bọ̀ rebe? Ẹ bá sí mi rọ̀bọ̀ rebe. Kí ló fa rọ̀bọ̀ rebe láàrin àwọn ọmọ látọ̀dọ̀ àwọn ọmọ OPC? Ṣe bí OPC lápè wá, Oòduà People's Congress. Kí ló wá fà á tí ẹ fi lè ṣiṣẹ́ pọ̀? Kí ló wá fa ìtanú? Kí ló fa gbogbo eléyìí? Ẹ má yẹ kí èdìdì wà, ọmọ Yorùbá, ẹ má yẹ kí èdìdì wà. Nǹkan tí mo ń try láti fi ìlú yẹn sọ òun nìyí o, ẹ máa gbọ́ o. Tí mo fi try láti sọ níwọ̀nba bó ṣe yé mi sí òun ni pé mo sọ pé mi gbòòrò tìtì, Sunday mi gbòòrò tìtì, mi gbòòrò tìtì, Ìgbòho mi gbòòrò tìtì, mi gbòòrò tìtì, Sunday mi gbòòrò tìtì. Mo á bẹ̀rẹ̀, mo ní, mo fi pa òwe ní o, mo ní ìràwé igbó kó má jẹyà ó jẹ gbó, ìràwé ọ̀dàn kó má jẹyà ó jọ̀dàn, ẹlẹ́dàá wa kó má jẹyà ó jẹ wá. Ọmọ Odùduwà yé ẹ fura, ọmọ Odùduwà yé ẹ fura, ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá rárá, ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá rárá o. Ọmọ Odùduwà yé ẹ fura. Ìran ikán parapọ̀ wọ́n mọ́lé o, ìran èèrà parapọ̀ wọ́n màmọ̀dán. Ọmọ Odùduwà parapọ̀ ṣera yín lọ́kan nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ṣe bọ́mọ Odùduwà ṣá la pera wa, ṣe bọ́mọ Odùduwà ṣá la pera wa. Àwa kì í ṣọ̀rẹ́ ọ̀tá Yorùbá rárá, àwa kì í ṣọ̀rẹ́ ọ̀tá Yorùbá rárá o. Ṣe bọ́mọ Odùduwà ṣá la pera wa. Mìgboro tìtì, Sunday mìgboro tìtì, mìgboro tìtì, Ìgbòho mìgboro tìtì. Pátápátá gbà síbẹ̀, porogodo gbà síbẹ̀, pátápátá gbà síbẹ̀, porogodo gbà síbẹ̀. Mìgboro tìtì, Sunday mìgboro tìtì. Ọmọ Odùduwà yé ẹ fura, ọmọ Odùduwà yé ẹ fura, ọmọ Odùduwà yé ẹ fura, ọmọ Odùduwà yé ẹ fura. Ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá rárá, ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá rárá o.
Ọmọ Odùduwà yé, ẹ fura. Mìgboro tìtì, Ìgbòho mìgboro tìtì, mìgboro tìtì, Sunday mìgboro tìtì, Ìgbòho mìgboro tìtì, mìgboro tìtì, Sunday mìgboro tìtì, Ìgbòho mìgboro tìtì, Sunday mìgboro tìtì, Ìgbòho mìgboro tìtì. Bẹ́ẹ̀ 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 ṣá, kì í má waste time. Ẹ ṣe bí OPC ní Oòduà People's Congress ní àpèjá ẹ̀. Kí ló wá jẹ́ tán tún fi ń tako àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá? The enemy of my enemy is my friend. Why tó yẹ pé àwọn OPC náà wá ń tako Ìró Ẹkùn ní ìsìn? Nítorí kíni? Ó mì pé OPC ọ̀tá Yorùbá náà jẹ́ yẹn, ọ̀tá Yorùbá náà jẹ́ yẹn. Ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ o, ẹ̀kọ́ òkọlà. Ẹ irú nǹkan táwa ń sọ yìí, nǹkan kò àfẹ́ máa wá sórí íńtánẹ̀tì wa máa sọ̀rọ̀ báyìí, bẹ̀tí tí ẹ̀mí Ọlọ́run ní ká wá sọ là wá sọ fún yín. Ẹ lè má rí gbọ́ nínú church tàbí nínú mọ́ṣáláṣí tàbí bí irú ọ̀nà táwa gbà. Ó dẹ̀ ti pẹ́ tá a ti ń sọ, tá a ti ń sọ, tá a ti ń sọ, torí ìfẹ́ tí Ọlọ́run ní sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ilẹ̀ Òtù Ifẹ̀. Ìfẹ́ yẹn ga jù, kò lákàwé. Ilẹ̀ Oòduà ló yẹ kó máa control gbogbo àgbáyé nísìn pẹ̀lú nǹkan tó lọ́n ṣe fúnlẹ̀ Yorùbá sílẹ̀ Oòduà. Ẹ wá wò bó ṣe ń lọ nísìn, ẹ wò bó ṣe ń lọ. Màá play fídíò kan tí Edmond Obilo tó ṣe ní Ìtasẹ̀ local government, tó ń cry out lórí àwọn tó ń wakùsà, tó ń wakùsà wọ́n ṣe àti gbogbo nǹkan tó ń ṣe, tó ń cry out, kò sẹ́ni tó dá sí. Sunday Igboho wá gbégbèsè torí a ti mọ àṣírí nǹkan tí àwọn agbé, nǹkan tó àwọn agbésùmọ̀mí tó ń fi hùwà, a ti mọ àṣírí ẹ̀. Ìró Ẹkùn wá jáde, èyí wá ń takò. À kò dá o, kò dá o. Ẹ rí i pé mo sọ lọ́jọ́ sí, mo ké o, mo sọ because I'm nobody, right? Àánú ṣe mí, àánú ṣe mí fúnra Yorùbá, àánú ṣe mí fúnra Yorùbá. Ṣé àpárẹ̀ sọ kí ni ti pẹ́ pé ká fura, torí àwọn Fúlàní wọ́n ti dè wá. Ṣẹ́rí, èmi máa ń sọ, mo nílẹ̀ Oòduà, ilẹ̀ Òtún Ifẹ̀, òun ni Ọlọ́run sódò àwọn wòlíì sí jù. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti ń sọ kí ni. Ṣe gbọ́ pé ṣe mọ̀ pé lọ́jọ́ kìíní àná mo sọ, mo ní ẹni bá létí kó gbọ́ o, ẹ̀dá tó létí kó gbà, ẹ̀dá tó létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Òṣùṣù ọwọ̀ ní ṣe kí sàfẹ́ṣinṣin, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ẹni bá létí kó gbọ́ o, ẹ̀dá tó létí kó gbà, ẹ̀dá tó létí kó gbọ́ o, kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Yorùbá, ẹ ṣera yín lọ́kan, ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ṣáwá ṣera wa lọ́kan báyìí. Ìró Ẹkùn dé pẹ̀lú Sunday Igboho, wọ́n ń takò àwọn Fúlàní. OPC wá ń takò Sunday Igboho. Ṣẹ́rí pọ̀rọ̀ pèsè jẹ́ Sunday Igboho, Ìró Ẹkùn tí mú wọn àti àwọn àjọṣepọ̀ àwọn ọlọ́pàá àtàwọn DSS àríṣẹ́ ṣàkóso tó ń ṣe, tó ń takò ọ̀tá ilẹ̀ Yorùbá o, tó ń takò àwọn Fúlàní o, tó ń capture àwọn Fúlàní agbésùmọ̀mí yẹn o, tó ń lọ kojú àwọn Fúlàní o. Àwọn OPC bá dìde ogun. Ogun mélòó ni Sunday Igboho fẹ́ jà? Oúnjẹ ṣé kó máa ja ogun Fúlàní, kó máa ja ogun àwọn Fúlàní terrorist tó ń pa wá, kó tó máa ja ogun OPC, àwọn ọmọ ọmọ wa, ọmọ Yorùbá wa, ọmọ Yorùbá wa? Àrònú ó máa ṣe aláwa Yorùbá, àrònú sí aláwọn Fúlàní ti ṣe wá pa, aláwọn Fúlàní ti ṣe wá pa. Mí tí ẹ sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́. Àdúrà lọ̀rọ̀ wa kàn, àdúrà lọ̀rọ̀ wa kàn. Kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ mọ́. Yín táwa ń sọ yìí, ẹ̀mí Ọlọ́run ló ní ká sọ fún yín. Because I'm nobody, right? Ẹ̀mí Ọlọ́run ló ní ká sọ fún yín torí let me play a video, bóyá ọpọlọ wa tún jí.
This is entirely a new world. Do you know, from Itasa town to this place, it took us about 1 hour, 20 minutes. As you move in, you think you have moved into an ungoverned space. It is amazing. The community you see on the way, you see what you call colonies on the road, occupied by a certain tribe. You see cows roaming freely in the bushes. And you're asking yourself, is this part of Oyo State? It's entirely a new world. It is so deep in, and by the time you move closer, you are told there is a mining site where billions are carted away Almost every day. Important minerals are being mined, and the community is so isolated. You see wealth and you see poverty. You begin to ask yourself, what kind of country are we building? You begin to ask yourself, how can a land have so much wealth and the people are so poor? That is the story of Nigeria. And this story is one we must continuously interrogate. We just left Archetype mining site, though we could not penetrate physically, but we could see the pictures from the drone, as you can see now. I see wealth. Oyo State should be rich. Itasa should be rich. The people should be rich. Nigeria should be rich. Yet poverty is rising. Something is wrong somewhere.
Pé gbogbo wa la rí fídíò yẹn, àbí? Ìtàsà, ó ní Ìtàsà, the indigenes of Ìtàsà raise alarm over mineral exploration and stock exchange listing. Àfúrá àwọn Fúlàní wọ́n ń wa kùsà wa, wọ́n tún wá ń jí wa gbé, wọ́n tún kó wọ́n tó wọ́n kó wọ́n dà ìdágìrì bò wá ká má bàa lè débi tí àwọn àlùmọ́ọ́nì wa wà, ká lè sá pamọ́, ká lè sá lọ kúrò nínú àwọn igbó wa. Wọ́n wá tún ń gbé ọ̀nà mẹ́rin nìyá fi ń jòkú gbẹ wa báyìí. Wọ́n ń gbalẹ̀ wa, wọ́n ń kó àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ wa, wọ́n ń gba owó wa, ìyẹn ransom, wọ́n tún kó àwọn èèyàn wa lẹ́rú. Wọ́n ń gbalẹ̀ wa, wọ́n ń gba àlùmọ́ọ́nì ilẹ̀ wa, wọ́n ń gbowó wa, wọ́n tún kó àwọn èèyàn wa lẹ́rú. Àwa ń bára wa jà. OPC wa ó wá ń bá èrò ẹkùn jà, Yorùbá wá ń bá Yorùbá jà. Ìyẹn náà dáa, ó dáa bẹ́ẹ̀. Àtúrà àwọn àgbàlagbà lára àwọn OPC náà tó jáde tó bẹ̀ sí tùkùtùkùtù. Kí la gbé, kí la jù? Ṣé kí Sunday Igboho má kọjú àwọn Fúlàní mọ́, ká fi wọ́n lẹ̀ káwọn Fúlàní máa pa wá, àbí? Èyí tẹ́ bá fẹ́ ni o. Àmọ́ ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú, ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú, ó yẹ kẹ́ ẹ dọwọ́ bojú. Yorùbá wa ń bára wọn jà. Ah, ó mà ṣe o. Fúlàní ń pa wá, wọ́n ń gbalẹ̀ wa, wọ́n ń gba àwọn àlùmọ́nì ilẹ̀ wa, wọ́n ń kó àwọn àlùmọ́nì wa, wọ́n ń jà wá lólè, wọ́n tún kó àwọn èèyàn wa, wọ́n tún ń gbowó wa ní ransom. Àwa rẹ́ nìkan tó ń dìde tán náà fẹ́ lọ kojú wọn, àwa ń dojú kọ ènìyàn. Ah, ah, Ọlọ́run, Ọlọ́run la kó wa yọ, Ọlọ́run la kó wa yọ. Ọlọ́run Elédùmarè máa gbà wá. Òdò Olóyè Sunday Igboho, àwa kan sára sí yín o. Yíyípo tì àìpó tì, yíyípo tì àìpó tì, yíyípo tì àìpó tì, yíyípo tì àì mìgbóró tìtì Ìgbòho, mìgbóró tìtì, mìgbóró tìtì Ìgbòho, mìgbóró tìtì Sunday, mìgbóró tìtì Ìgbòho, mìgbóró tìtì. Ọmọ Odùduwà ayé ẹ fura, ọmọ Odùduwà ayé ẹ fura, ọmọ Odùduwà ayé ẹ fura, ọmọ Odùduwà ayé ẹ fura. Ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá rárá, ogun ò gbọ́dọ̀ kó wa nílẹ̀ Yorùbá rárá o. Ọmọ Odùduwà ayé ẹ fura. Wẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún àsìkò tó fún ata tó fi lè ṣe mí. A tún ríra o títí dìgbà náà. Lọ pé ire o. Ẹ má jà bára wa jà o. Ẹ jẹ́ ká ṣe ara lọ́kan,